Welcome back to the Moment of Truth. It's still Wednesday, 23rd October 2024. I came across this video on a Yoruba Gidi TV. This is another pastor, Pastor Sunday Bawura Olowoyeye. He worked for MFM for 29 years. You heard me. He started with them when they were in Lagos. Then they transferred him to a very notorious village, very powerful and demonic village. I've never even heard of that village until he mentioned it, and I went and Googled it. Oh my God, it's not a place to send somebody. Very demonic. You won't see Olukoya go there or any of his family go there. His people, children, they sent over there. So the man was confronted with a lot of powers. A lot of powers. He said God used him to help someone that has a mental problem. And the people in the village, they came to the church and they started beating him. They challenged him. Why did he pray for that person? And they used some satanic power on him and all that. So from there, I think he started having problems. So they told Olukoya, they said they should transfer him to another place. And from there, he had an accident. His wife had an accident. So different kind of misfortune started befalling him. So during the time that he had an accident, he broke his leg. He could not walk for 3 months. MFM do not care. His wife was sick. Nobody cares and all that. And after that, he now complained about his treatment to one of the regional pastor, and he said the complaint went to Olukoya, and there was an order from above to sack the guy. They first of all stopped his salary. He queried them. The next thing, they sacked him. That's where problem started. And he took them to court. And Olukoya knew at the time that he stood no ground. So he asked the guy, Pastor Sunday, to withdraw the case, that he should respect him as his boss and come to the office and they will settle him. That's how they lure him. So they lure him there, and I think from there he got arrested. They used the police officer, who is a MFM members, to strike the deals. They lied to him that they will pay him 10 million because he said something about burning placenta. They were burning people, children, placenta. He said he burned his own first son, first child placenta when he was there. And Olukoya too did a program, part 1, part 2, part 3, advising people to be burning their children placenta. So they said, why did he mention it to a blogger in the UK? So he said he didn't say anything bad. He just made a comment. So they didn't find it funny. They said, okay, he has to retract, do a video and counter what the blogger in the UK was saying about Olukoya and all that. So they put him under duress with the promise that if he did that, they will give him 10 million. So the man succumbed because he's been locked up for 16 days. They didn't take any statement from him, unlawfully locked him up because the police officer she's a member of MFM till date. This is the injustice that is going on in Nigeria. So they beat the guy up, they hit his chest with a gun. So he fell down because he was resisting the arrest in the first place. So that's how they managed to put handcuff on his hands and everything. His old age mother was sick, and the woman was going to die, and the family was saying, whatever they ask you to do, just do it and relieve yourself from all this stress.
And just handed over Olukoya to God. So he listened to his family and he did that. But he did all that. Olukoya did not fulfill his own side of the thing. Instead of giving him the, after he did the video for them, do the retraction and all that. And the place he was living was connected to the blogger in the UK. So the blogger in the UK saw the video that, ah, ah, this guy has betrayed me, did a video. So she asked the pastor to leave the place, move out, go and look for your own place. Then the pastor now become a vagabond. He has sold everything. The work he did for 29 years, he has nothing to show for it. He's now sick. They keep beating him. They are threatening to kill him and all that. He's still on the run till today. So he's appealing for Nigerians to assist him. So that's what we are saying. Why Olukoya is threatening people, killing people, send thugs. They are still pursuing this guy. I think they arrested him two or three occasions and they keep beating him like a baby. If this is God, my people, let me know. My Yoruba people will understand it in full. I'm just summarizing it for my non-speaking Yoruba audience. When I say know God for yourself, I know what I'm saying. I know what they did to me when I was in MFM. Thank God I'm in the UK. What did I say? Me too, I say something. I said, Olukoya grabbed my stomach. And he did. And he did. That's why they want to kill me. They want to kill me. They want to kill my children. They destroy my home. They did everything. So I know what these people are saying is the truth. So then he said they were evangelizing one day and they were confronted in Lagos, where Olukoya church is, and they were evangelizing and they were confronted with the Ìṣẹ̀ṣe people. And the Ìṣẹ̀ṣe people challenged them to stop, and he wouldn't stop. And they now called him. They say, "This man that you are evangelizing for, we know him. We sold the land, a plot of land to him, and tell him to remove his altar and move that altar to somewhere else." So the man made a comment as well about that. He's in trouble again. They said they have to kill him. And he said one day, Asheku was doing her own thing. He said he didn't even know what Asheku was saying or anything. He just greet Asheku. Only greet. "Hello, my sister." Is someone that they know each other. So, "Hello, how are you?" Blah, blah, blah. And that's it. He didn't comment. He didn't say anything. He didn't even listen to what Asheku was saying. They started pursuing him again. "Hey, you were the one that's giving Asheku information. You were this, we will kill you. They arrest you the other day. Hey, they left you. Now they got to get rid of you completely." The man is panicked. He's sick now. He's had mental problem. Is the lawyer that was defending him. They buy the lawyer. The day they received the full judgment from the court, the lawyer tried for him because they refused to give him the 10 million they promised him before he did the retraction. So the 10 million is still there. Instead of 10 million, they gave him 700,000. So they went to court. The court said, okay, they should give him 4 million because now they didn't have all the this. I don't know why they said they should give him 4 million. Anyway, so the lawyer died that very day. He too, he landed in psychiatric hospital. Things is not really going on for this guy. So he's begging Nigerians to help him. So me, I'm telling you, stay away from all these churches. They are all the same. Oh. It's Olukoya we are hearing. Oh. It's going on everywhere. They are all the same. My Yoruba audience, you will now another lawyer have stepped in. Is a young lawyer, Lawyer Adegoke. Just pray that God will sustain him. Oh, because they kill people. You know how many Ashekun lawyer they've killed. That's how they are going around killing people. So that's what I just summarized anyway. My Yoruba audience, enjoy the ride.
Ẹ̀yin ọmọ Nàìjíríà àti gbogbo ẹ̀yin lójú àánú, ẹ gbà mí o. Mo ti ṣèjọ yà, ṣùgbọ́n ẹ má jẹ́ ń ṣe ayé yà, because MFM a máa ń sun plan, wọ́n máa ní ká sun placenta.
Ibi ọmọ.
Ìyẹn placenta ọmọ ní MFM.
Èmi gan, first born mi tí mo bí yẹ 2000, mo sun placenta ẹ̀ náà ni. Àmì iye ọmọ ìjọ tó jẹ́ àwa là ń bá wọn sun placenta.
Wọ́n mandate yín ni àbí wọ́n kàn advice yín pé ó dáa kẹ́ ẹ máa sun bí ọmọ?
Bẹ́ẹ̀ ni, wọ́n ló dá ká máa sun ibi ọmọ. Kò sọ́nà tó wọ Ṣomorika torí kò dẹ̀ sí anybody. Àwọn alágbára ìlú yìí máa ń wá síbẹ̀ wá gbàgbára tó jẹ́. Tẹ́ bá ti wọnú Ṣomorika, nú shrine wọn lẹ máa kọ́kọ́ pàdé. Alágbára obìnrin kan wà níbẹ̀ tó jẹ́ kò sí èdè ayé tí ó gbọ́. Mo fèsì ibẹ̀, mo wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ MFM, wọ́n fi ìyà jẹ mí. Olúkọ̀yà send àwọn admin wá sí Ministry of Justice ní Sábó Yàbá Lẹ́kọ̀ọ́, pé kán sọ fún mi kí n withdraw case yẹn, pé tèmi á ṣe òun as my spiritual father, kí n withdraw, kí wọ́n á bá wọn.
lẹ́kọ̀ọ́.
Bàbá yẹn wá pè mí torí ó mọ̀ pé tòsí ọ̀dọ̀ ẹ̀ mò ń gbé, ipe wá ẹ ẹ̀yin tẹ́ ẹ church tẹ́ ẹ ń wàásù fún, àwọn mọ̀ àwọn làwọn bá wọn ra one plot. Àwọn ẹ̀yin tẹ́ ẹ ń wàásù against àwọn ológun, tó bá jẹ́ agbára Ọlọ́run ni ìjọ yín lò o, one plot tẹ́ ẹ rà, ẹ sọ fún wọn pé kán gbé pẹpẹ wọn kúrò ńbẹ̀. The next thing, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń gbá mi ni wọ́n nà mí mi ò ṣáà gbà. Bí kan ní wọ́n ṣe mú bọn tó ṣe gbá mi lé àyà ni ẹ gbà, mo ṣe ṣubú lulẹ̀ ni. Gbà tó máa dé mọ́ ifá cups mi lọ́wọ́ ni wọ́n ṣe rò mí lọ nìyẹn, mo ṣe gbé alágbọ̀n nìyẹn. Ṣùgbọ́n tí mo fi wà nù cell yẹn ni mo ti wá di pé mo wà níbẹ̀ fún week ni mo fi sick, torí mi ò lè jẹun, ẹ̀rù ń bà mí kọ́ má lọ poison mi, torí mo mọ ohun tó ń lè ṣe.
Ìgbà tẹ́ jáde yẹn, níbo lẹ̀ ń gbé?
Èso irú ìlérí kọ́ sọ fún mi kí n sọ wọ́n dẹ̀ ìyẹn tí n bá ti gbàgbé wọ́n ti sọ Ẹ pé Maureen Bádéjọ wípé ẹlẹ́mìí òkùnkùn ni o, gbogbo nǹkan tó ń sọ nípa Olúkọ̀yà irọ́ ni o, pé Olúkọ̀yà ìránṣẹ́ Ọlọ́run ni, kì í ṣe ìránṣẹ́ òkùnkùn.
Wọ́n sọ sí yín létí. Ṣẹ́rù ọlọ́pàá ló ń bà yín tẹ́ fi ń sá kiri ni àbí kí ló ń bà yín lẹ́rù?
Ẹ̀rù ọlọ́pàá ò bà mí bí kò ṣe ẹ̀rù MFM.
Ṣé àwọn ọlọ́pàá sọ fún yín pé àwọn ń wá yín?
Wọ́n tẹ̀ sọ pé àwọn wá mi.
Wọ́n sọ pé àwọn ń wá yín?
Mm-mm.
So kò dẹ̀ sí àrídájú pé àwọn ọlọ́pàá ni. Now, ẹ̀yin láti lo 16 days ní cell láì mọ́ gba statement lẹ́nu yín?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló lẹ̀ ṣe?
Wọ́n ní mò ń ba Olúkọ̀yà lórúkọ jẹ́.
Irú orúkọ wo?
Mi ò mọ̀ o.
Kí là ń pè ní ìbà lórúkọ jẹ́?
Wọ́n ní mo purọ́ mọ́.
Irú irọ́ wo?
Èmi ò mọ̀ o, torí kan tèmi sọ, èmi mọ̀ pé òótọ́ ni. Ẹ jẹ́ gbà mí, ẹ má jẹ́ ọpọn mi bọ́yẹn pa Mohbad. Mi ò béèrè kankan mọ́ lọ́wọ́ wọn, mo ti fi wọ́n lẹ̀ o, wọ́n ti fi ìyà jẹ mí o, mo ti fi wọ́n lẹ̀ o. Pension mi, mi ò rí gbà. À ń dá cooperative ń gbà yẹn ní MFM. Mo dá cooperative for 2 years, 20 something years, mi ò rí gbà dè ní. Ó yẹ kí n béèrè fowó yẹn, ẹ fún mi. Mo ní òkè, ẹ bá tẹ̀ fẹ́ pa mí, ẹ fún mi ní owó mi, màá lè kó yẹn lẹ̀ fáwọn family mi. So Wọ́n nà mí, àwọn boys ẹ̀.
Wọ́n nà yín? Tí wọ́n gbé yín lọ sí police
Wọ́n fi mí sí, no, wọ́n fi mí síbì kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí fẹ́ máa force mi máa sọ àwọn nǹkan tí mi ò ṣe kí n máa sọ. Wọ́n fẹ́ máa ń kọ́lẹ̀. Wọ́n ti fi ọlọ́wọ́ ọlá gbá mi lójú. Mi ò lè gbé lé mi torí threatening ṣe wọ́n ṣe ń threatening mi. Ilé mi lè gbé pẹ̀lú àwọn òbí, ìyàwó àtọmọ, mo kàn ń sá kiri. Then health mi gan kò wá òkè. Mò ń lo oògùn lé everyday ni mò ń lo oògùn, kò sí anything. Gbogbo mo ti ta mọ́tò, mo ti ta gbogbo properties torí mo bá MFM ṣiṣẹ́. Wọ́n ti bà gbogbo everything tí mo ní látàyè mi, wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi, kò sí kankan fún mi mọ́. Jésù ni mo wá wá sí ìjọ MFM, ṣùgbọ́n wọ́n padà sọ di ìnira fún mi. Kí mi ò dẹ̀ wálé ní láti bárúkọ ẹnì kankan jẹ́, ṣùgbọ́n mo wá láti wá pariwo sí gbogbo ìlú pé torí mo béèrè fún ẹ̀tọ́ tí mo mọ̀ pé wọ́n fìyà jẹ mí ni wọ́n ṣe dá wàhálà sí ayé mi. Ìjọ Tuesday yẹn gangan, ìjọ yẹn gangan tá a pè bá ti gbà á ní tá a ti wà ní court, bá ti gba ruling ìjọ Tá a lọ gba judgement ní court.
Ẹ lọ gba judgement.
Ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn la gbọ́ pé lọ́ọ̀yà ti kú sínú ọ́fíìsì ẹ̀. Ojú tó ń wò mí, àánú ní jìnnà sẹ́yìn náà, ẹ̀ẹ́dẹ̀ ní ṣe ìjọyà. Èmi ṣe ìjọyà, ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run ṣàfihàn ẹ̀ gbà mí. Mi ò bá Olúkọ̀yà lórúkọ jẹ́ o. Mo béèrè fún ohun tó dàbí ẹ̀tọ́, ohun tó jẹ́ ẹ̀tọ́ mi ni, nítorí pé mo ti darapọ̀ mọ́ ìjọ yìí. Tó bá jẹ́ mo ṣe wà ńbẹ̀ báyìí, màá ti pé 33 years pẹ̀lú church yẹn, ṣùgbọ́n mo lò 29 years nínú ìjọ MFM. Mo dẹ̀ Bẹ̀rẹ̀ full time pẹ̀lú wọn láti 95 ni mo ti bẹ̀rẹ̀. Mi mọ̀ bí a tó bá gbà mí láàyè kí n ṣàlàyé gbogbo ẹsẹẹsẹ.
Ẹ ṣàlàyé kó yé wa.
Okay. So 1995, a jọ lọ dá Ajiran branch lẹ̀ ni, èyí tó ń pè ní Lẹ́kì, tó padà di Lekki Region 1 nsìn. A jọ ṣèsọjí ẹ̀ ní táwọn jọ dálẹ̀. The same year náà, a jọ dá Ìjẹ̀bú Òde branch lẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, wọ́n dá mission lẹ̀, wọ́n wá kó wa sí mission. Wọ́n ṣe training under Pastor Felix Ìbíyọmí. Church ìgbà tó máa di 1997, Ọlọ́run ṣáà lò mí ní Ọ̀wọ̀ ní bus stop mẹ́ẹ̀, torí ó ní ẹnìkan tó ní àìsàn ọpọlọ ńgbà yẹn, tó jẹ́ pé Ọlọ́run lò mí fún, tó jẹ́ ó wá lò, Ọlọ́run lo case yẹn láti jẹ́ kí ìsọjí wá sí church wa, torí wọn ò dá church wa mọ̀ ńgbà yẹn níbẹ̀ yẹn, torí Èkó nìkan ló ti ń rìn. So later, àwọn ògbóni wọ́n wá pariwo, wọ́n dẹ̀.
Àwọn ẹgbẹ́ ògbóni.
Ẹ̀ torí mo lọ wàásù, mò ń wàásù, mi mọ̀ pé ilé wọn ni. Wọ́n ṣàní kí n kúrò gẹ́gẹ́ bí ọmọdé ara mi gbà yìí pẹ̀lú ìtara àti iṣẹ́ fọlọ́run. Later, wọ́n ṣà challenge mi. Ó pẹ̀lú kan tó ń dùn mí tí mo fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé kó gbà mí, torí mo ti jìyà fún MFM gan, ṣùgbọ́n mi ò rí kọ̀ọ̀kan. Ìyà àti ìnira ni mo padà bá ń bẹ̀ tó ń fi òkà gbá mi, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí òkà yẹn ó ràn mí.
Àwọn ògbóni wọ́n gba yín lóòka.
Bẹ́ẹ̀ ni sà.
òkà ẹ̀rẹ́.
Story tí mo ń sọ Kẹ kọ́ máa lọ sí Ọ̀wọ̀ ní Èkó sí Tẹ̀dó lénìí, kọ́ lọ béèrè story. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Gbọ̀ngbà tó ń gbìyànjú gbogbo ẹ̀, tó ń rí pé ìkọ̀kan ò ṣe ọkùnrin yìí, Wọ́n wá wá sí ṣọ́ọ̀ṣì.
Kò ràn yín. Ẹ̀yin náà ti jàjẹ́ sára.
Ní ọjọ́ Jésù ni mo jẹ́. Inú ìgbàgbọ́ náà bí mi sí láti kékeré. Ìtara yẹn náà mo fi gbé wọ Ọlọ́run ní ìgbà yẹn. So wọ́n wá ti church pé tèmi, wọ́n ti church wa ní Èkó sí Tẹ̀dó ńgbà yẹn. Later, mo expect pé bí àwọn church máa wá pàṣẹ pé àní kúrò ńbẹ̀. Àwọn yẹn ṣáà insist pé wọ́n á yá láti olújọ wa. Mo ṣe ní kán kí mi kúrò ńbẹ̀, mo ṣe gbé mi wá sóṣogbo nìyẹn. Ìgárà, mo ṣiṣẹ́ ní Ìgárà as a pastor. Mo manage Àwùṣe, torí pastor tó wà láwùṣe sá kúrò ńbẹ̀. Èmi mo wá ń lọ láti Ìgárà lọ sí Àwùṣe. Mo rán méjèèjì pọ̀ kan tó send èèyàn náà wá láti Benin bẹ́ẹ̀ yẹn. So ní Ìgárà náà, wọ́n pè ibì kan ní Ṣòwòríkà. Àwọn nǹkan tó fà á tó mú ìbànújẹ́ bá mi wípé pẹ̀lú gbogbo ìyà tí mo jẹ, mi ò rí kankan mú kúrò ní church yẹn, torí mi ì bá wọn jalè, mi ì dẹ̀ bá wọn ṣe anything, torí mo dẹ̀ jìyà fún ìjọ yẹn, mo ti jìyà fún iṣẹ́ Ọlọ́run níbẹ̀.
Ẹ̀rí nǹkan kan mú báwo?
Mi ò rí kankan mú kúrò níbẹ̀.
Wọn à fún yín salary bẹ́ẹ̀?
Àtọ́ MFM tí mo fi kúrò.
Wọn à fún yín salary?
Ẹ̀ máa sọ̀rọ̀ débẹ̀ sà. Àjàngbàdì, pásítọ̀ yín invite mi wípé kí n wá minister ní one Sunday ní Àjàngbàdì yẹn. Ìjọ Sunday tí mo lọ, mo ní accident tó jẹ́ pé wọ́n rún ẹsẹ̀ mi ni.
Ìyá.
Ojú ẹsẹ̀ yẹn ni onídé ni ó ṣe wà ń bẹ̀, tó jẹ́ ìgbà tó hospital tó máa kọ́kọ́ gbé mi lọ, ó wá jẹ́ kó hospital wọ́n kàn rán wọn treat ẹ̀. Ìgbà tó máa di ìjọ́ kejì, ẹsẹ̀ mi ti ga tó yìí. Wọ́n ṣe àgbé mi lọ hospital míì. Mo wà ní hospital yẹn, mo inform pastor sìn, ó gbìyànjú tó lè ṣe ń gbà yẹn, but àwọn pastor bíi tí mo wà, mo dẹ̀ kọ lẹ́tà, kò sí anybody tó dá. Àwọn ẹbí mi ló wá ràn mí lọ́wọ́ tí mo fi ráyè sanwó, tí mo fi kó. Mo lò 3 months ní hospital kí n tó lè rìn. Àwọn ẹbí mi ló sanwó.
Kí ni?
FM lọ sí Ministry of Justice lé lórí.
Èló ni salary yín gbà tẹ l'accident?
That time, salary mi is ₦9,000.
Ọdún wo nìyẹn?
That's year 2000. Then wọn ò dẹ̀ take care mi. Mi ò rí wọn tí gbogbo kọ́tẹ́ kí wọ́n ṣe, wọn ò fún gba. Mo wà ní hospital yẹn fún 3 months, wọn ò fún mi ní salary, torí gbà yẹn ọwọ́ náà fi ń sanwó. So later, níwájú Ọlọ́run àti ènìyàn, Olúkọ̀yà send àwọn admin wá sí Ministry of Justice ní Sábó Yàbá.
Lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́, pé kán sọ fún mi kí n withdraw case yẹn, pé tèmi á ṣe wọn as my spiritual father, kí n withdraw, kí wọ́n á bá wọn. Gẹ́gẹ́ bí ọmọdé tèmi ń gbà yẹn, ẹ̀rù dẹ̀ ṣe ó ṣàní kí n kọ apology ń gbà yẹn, ṣe pé ọ̀rọ̀ MFM kó jẹ́ àwọn ló ṣe ẹ̀ tó máa fẹ́ gbọ́ Àbó ṣẹ̀ wọ́n wá ní kọ́kọ́ apology ń kọ́. Later wọ́n gbé mi lọ sóńdó.
20 20 ni.
That was nine 2019 stroke 2020. So ó sì kì yẹn tó jẹ́ ó pọ̀ láti bẹ̀rẹ̀ sí ń ta létà nà bọ̀ níwájú Ọlọ́run àti ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn family ìyàwó mi, wọ́n try gan, ó stop. Later mo wá bẹ̀rẹ̀ sí ń Ní period yẹn, wọ́n stop salary mi.
Láàrin àsìkò yẹn náà?
Mo ṣe kọ́ lẹ́tà.
Ìyẹn nine thousand, ìyẹn 9,000.
No, that's 2020.
Owó yín ti increase.
Ó ti mo ti ń gba 35,000.
Wọ́n dẹ̀ ń yọ owó pension.
Wọ́n yọ tax, Wọ́n yọ pension. I have gbogbo, mo ní pension kínní, mo ní gbogbo ẹ̀ lọ́wọ́, ẹ̀rí certificate ẹ̀. So wọ́n yọ pension mi, although ó ní pension mi tán ti yọ fún 10 years tó jẹ́ wọn ọ̀rẹ́ mi ti s'account mi tí mo challenge wọn. Later wọ́n ní kí n lọ yẹn ARM, mo challenge wọn. Later wọ́n ní kí n lọ open, wọ́n ti open mi trust fund. Mo open trust fund. Trust fund yẹn, wọn ọ̀rẹ́ mi tí wọ́n dẹ̀ ń yọnu salary mi, wọn ọ̀rẹ́ mi ti ju bí Wọn ọ̀rẹ́ mi ti ju bíi 5 months lọ sórí trust fund mi.
Lọ́ọ̀yà náà ń gbọ́ báyìí.
Wọ́n dẹ̀ ń yọ títí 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 tí wọn ọ̀dẹ̀ rẹ̀ mí tiẹ̀ títí tí mo fi kúrò ní church, kúrò ńbẹ̀. Mi dẹ̀ kọ́ mo kúrò wọ ìkan tó ń ṣe pé wọn kò jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Next thing, mo ṣe give order fún àrò mi pé kó fún mi ní sack letter ni.
Ìyẹn lọ́dún wo?
That was 2020. So wọ́n ṣe fún mi ní ìwé ní ẹ̀mú ṣe ní àwa Dr. Luka 1995, wọ́n pè ní placenta bondage 1 2 3. Ẹni tó bá ṣì ní ilé, ó lè lọ gbọ́. So pé kí wọ́n máa so placenta àbí kẹ́ lọ find out lọ́dọ̀ àwọn MFM member nípa bọ́n ṣe máa ń ṣe placenta ọmọ wọn. Wọ́n máa ń sun placenta. Wọ́n á wò pé, ah, kí ni ò sínú Bíbélì lóòótọ́? Ọgbà mo sọ fún bàbá mi gan ní, ah, má máa sọ síta o, ò gbọ́dọ̀ wọ́n máa ń sìn. So mo á sọ fún placenta pé kí sọ fún Sister Maureen kó bá wa béèrè pé kí ni ìdí tó fi ní kó máa sun placenta. Then moreover, àwọn náà bí ọmọ wọn, London náà bí sí. Ṣé nígbà tó ń bí sí London, ṣé wọ́n sọ placenta ọmọ wọn London ni? So then ìyẹn number one ẹ̀ o. Láti lẹ̀mí sọ pé wọ́n rí màálù mọ́lẹ̀ o, torí àwọn mò ń gbọ́ tó ń sọ pé wọ́n lè mí, mo sọ pé kọ́ náà rí màálù, mi ò sọ pé wọ́n rí màálù, but ìkan tí mo sọ pé bàbá yẹn sọ pé tó bá jẹ́ agbára Ọlọ́run náà lò, wọ́n kàn gbé pẹpẹ wọn kúrò lórí one plot tó ń rà láti 94 tó ti mú síbẹ̀.
Níbo ni wọ́n á gbé lọ?
Kàn gbé change ẹ̀ síbòmíì.
Ok, torí pé lẹ́yìn ti
Wọ́n ti ra ilẹ̀ tó ń lò mẹ́rin á lé ní 2 acres. Àmì iye ilé tó wó níbẹ̀ tó ń rà, àmì ilé tó rì tó nínú rà ńlá níbẹ̀ yẹn tẹ́lẹ̀, odò ya alárògbàbẹ̀ kọjá tẹ́lẹ̀. Ẹ̀ one plot. So wọ́n ti rà tó ń rà pé wọ́n ti wọ́n gbé púpì pé wọ́n á jẹ́ òun agbára Ọlọ́run. So nǹkan méjì tí mo sọ ni tó ń bẹ̀rẹ̀ sí ń wá mi kiri, tó jẹ́ pé later wọ́n á bẹ̀rẹ̀ sí ní sá káàkiri. Ìgbà tó máa ń mú mi, wọ́n mú mi ní Ṣítà, ní Ṣítà roundabout.
Àwọn wo ló mú yín ní Chita?
Àwọn ọlọ́pàá tó rán wá Ṣítà. Mò ń gbénu Ṣítà, ní Ṣítà mi. Ṣé mo lè dárúkọ block mi àbí kò nídìí? Ok, mo ń gbénu Ṣítà Estate ní Rabiatu Mahmood Estate ní Surulere. So ní Ṣítà yẹn, gbogbo wọn ló mọ̀ mí pé à pastor, pastor. Gbogbo mo dẹ̀ ti ṣàlàyé pé fún gbogbo àwọn tó wà ní estate pé ní block paper àbámọ̀ strange people lè wá, mi ò lọ́rẹ̀ẹ́ o, ẹjọ́ o, wọ́n àwọn kan fẹ́ kidnap mi o. Ṣùgbọ́n tó máa mú mi ní Rabiatu Mahmood ní Ṣítà roundabout yẹn, àwọn ọlọ́pàá yẹn wọ́n kọ́ dédé track wọ́n lo ẹnìkan tó jẹ́ mo máa ń pray fún lórí fóònù náà track yẹn. Mi ò mọ ẹnìyẹn, orí fóònù mo ti máa ń pè ló ti máa ń pè mí, mo máa ń pray fún. Ìyẹn kọ́ béèrè pé bọ́mọdé wá wọ́n júwe wọ́n ṣe wá mú mi ni wọ́n fẹ́ mú mi ìgbà torí mi ò rí warrant wọn, mi ò dẹ̀ mọ ẹni tó ní kán mú wọn wá.
Wọn wọṣọ ọlọ́pàá ni?
Wọn ò dẹ̀ wọṣọ ọlọ́pàá wá.
Wọn gbé mọ́tò ọlọ́pàá
Wọ́n gbé, wọn ò dẹ̀ gbé mọ́tò wá, wọ́n kọ́ gbé Corolla náà gbé wá, àwọn mẹ́rin. The next thing, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń gbá mi ni wọ́n nà mí. Mi ò ṣáà gbà. Bí kan ní wọ́n ṣe mú bọn tó ṣe gbá mi lé àyà ni ẹ gbà, mo ṣe ṣubú lulẹ̀ ni. Gbà tó máa dé mọ́ ifan cups mi lọ́wọ́ ni wọ́n ṣe rò mí lọ nìyẹn, mo ṣe gbé alágbọ̀n nìyẹn. Gbà tó máa gbé mi dé alágbọ̀n, wọ́n hand over mi fún Ayọ̀léyìí táwọ̀ ṣe ní Ẹ táwọ̀ ṣe.
Ayọ̀lẹ̀ yìí táwọ̀ ṣe. Ìyẹn ni táwọ̀ ṣe.
Ẹ, ìyẹn ni ọlọ́pàá wọn.
IPO yín nìyẹn.
Èmi ò tiẹ̀ mọ̀ torí mi ní IPO woman yẹn ni. Mi ò mọ̀ rí. Later mo á get to know pé member MFM ni. Ṣe pé ìyẹn ló wá sọ pé èmi ń ba Olúkọ̀yà jẹ́ kíní kan. Mo ní mi ìbà wọn jẹ́, òótọ́ ni mo sọ. So later wọ́n ṣàtìmí mọ́ cell, wọ́n nà mí níṣẹ́jú táwọn ṣe, táwọn boys ẹ̀ tán gbá mi gbà gbogbo. Later wọ́n ti jù mí sínú cell. Wọn kan tó jù mí sínú cell, mi ì mowó jáde níkà ni mo wọ̀ jáde ńgbà yẹn.
Torí mo kọ̀rọ̀ bí a kí n yọjú sẹ́ni ẹ kí n padà ní ìmú kọ̀ọ̀kan jáde. Tó bá dẹ̀ fẹ́ wọnú cell, wọ́n máa béèrè pé kí ló mú àwọn ẹlẹ́wọ̀n. Wọ́n na ṣégè sí mi lára nínú cell kí n tó máa pariwo pé pásọ̀ ní mí, pásọ̀ ní mí. Kó tó pọ́n àyè kan náà wá nípa ẹni sùúrù ẹja gbọ́rọ̀ ẹnu náà tó wá mọ̀ pé mi ò jalè, mi ò ṣe ní criminal, pé pásọ̀ ẹgbẹ́ mi ló ní kó wá tì mí mọ́lé kó tó ṣíjú àánú wò mí. Ṣùgbọ́n tí mo fi wà nínú cell yẹn ni mo ti wá di pé mo wà níbẹ̀ fún week ni mo fi sick, torí mi ò lè jẹun, ẹ̀rù ń bà mí kó má lọ poison mi, torí mo mọ ohun tó ń lè ṣe. 16 days tí mọ́ mi tó wọ́n ti darúgbó, bàbá àti ìyá mi ti darúgbó, they are over 80 years. Tí mọ́ mi ti through yẹn, wọ́n ti ní high blood pressure, wọ́n ti rush wọn lọ hospital, táwọn ẹbí ti ń pè pé tó bá ti kó ajé mi mo pa, mo ṣe wá ṣẹ̀ṣẹ̀ wá accept. So ìgbà tí lọ́ọ̀yà Sanga máa sọ̀rọ̀, mo sọ, mo ní mi ò padà, pé kàn fún mi lẹ́tọ̀ọ́ mi. Wọ́n á ní lọ́ọ̀yà sábà pé òkè àwọn máa wọrí, àwọn máa ní kàn fún mi ní, àwọn máa fún mi ní ₦10 million pé kí n ṣe fídíò yẹn.
₦10 million, owó kí nìyẹn?
Ipe ẹ̀tọ́ mi, báwọn máa fún mi ní 10 million gẹ́gẹ́ bí ẹ̀tọ́ mi.
Ṣé bá ṣe máa ń fáwọn tó bá jẹ́ pásítọ̀ tí wọ́n bá kúrò ní ìjọ?
Ẹ ó ní ọ̀rẹ́ mi kan tó kúrò tó jẹ́ wọ́n kì í ṣàkúrò, mo dẹ̀ accept. Nínú police station yẹn, nínú ọ́fíìsì Ayọ̀lé yìí bẹ́ẹ̀ ni mo ti ṣe fídíò. Mo ṣe fídíò mẹ́ta níbẹ̀.
Kí nìdí tẹ́ fi ṣe fídíò yẹn gangan?
Wọ́n ní kí n káńtà kì í ṣe torí owó o.
Ṣé torí owó yẹn àbí?
Mo ṣe kí n tiẹ̀ lè gbòmìnira, kí ìyá mi náà lè kó lè ní kí kó lè kúrò lọ hospital, torí ìrònú mi ló mo ti tì mí mọ́lé. Mi ò dé police station rí láyé mi, mi ì dé cell rí. So mo ṣe fídíò yẹn, mo dẹ̀ ṣe fídíò yẹn tán, wọ́n ní kàn fi mí sílẹ̀, wọ́n fún mi ní 300,000, ìyẹn Àyọ̀lé yìí.
Ṣé nínú 10 million àbí wọ́n kàn dash yín?
Èmi ṣàlùmọ́ pé ìgbà tó ń fún mi 300,000 yẹn, mo ní mo 10 million lẹ́sọ̀. Wọ́n ní kí n gbà yẹn náà, kí n kọ́ pé mo ti pẹ́ ń bíbà, kí n kọ́ lọ take care ara mi.
Wọ́n fi inú envelope fún yín àbí wọ́n transfer ẹ̀?
Bẹ́ẹ̀ ni. N transfer fún mi cash.
Ok.
My people, my people, you heard the unfortunate story of this guy. They didn't give him 1 million. They asked him to retract. They lure him into do a video to retract and condemn everything the UK blogger says about Olukoya and make the UK blogger look foolish and stupid. And that's what they used in court to win that UK blogger as well. Olukoya is a fraud. Oh. At the end of the day, they didn't give him the 1 million they promised him. And at the end of the day, even the 4 million the judge asked them to give him, they didn't give him. So they are going back to court. There might be a part two, and I will see you on my next video. Bye for now.